Gba ìyìn.
Àmín.
Gbọpẹ́.
Àmín.
Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, gba ìyìn.
Àmín.
Ìwọ ló ń gbogbo. Wọ́n la gbẹ́kẹ̀lé, wọ́n la gbójú wa sókè sí. Ibi tí ìrànlọ́wọ́ ti ń ṣàn. Ibi tí àánú ti dájú. Olúwa gbọpẹ́.
Àmín.
Olúwa gbà yìn.
Àmín Jésù.
Agbára rẹ, Olúwa fi hàn.
Àmín.
Ìṣẹ́gun rẹ, Olúwa fi hàn.
Àmín.
Ìdáǹdè rẹ, Olúwa fi hàn.
Àmín.
Lọ́wọ́ agbára rẹ, bàbá.
Jésù.
Ṣohun tí ìwọ nìkan lè ṣe.
Àmín.
Ṣohun tí ìwọ nìkan lè dá lára.
Àmín Jésù.
A ó gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.
Àmín.
Ẹ má bínú.
Don't be angry.
Èmi lè sọ pé NEPA ló ṣe mọ́nà mọ́nà tó yẹ àgbẹ̀ ẹ̀ tún bínú NEPA débi. Hallelujah. It's technical to set up sometimes. N bẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want us to start thanking the Lord.
N bẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Jésù fún oore ọ̀fẹ́ yìí.
I want us to start praising the Lord for this grace.
Torí pé aláàánú tó pọ̀ ní yan lórí ayé wa ni.
Because His mercy is infinite.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to thank Him for the grace He has given you now.
Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀.
Grace that is uncountable.
Oore ọ̀fẹ́ ńlá lórí ayé wa gbogbo.
The grace over our life.
Oore ọ̀fẹ́ ńlá lórí ayé àwọn ọmọ.
The grace over the life of our children.
Oore ọ̀fẹ́ lórí iṣẹ́.
The grace over our job.
Oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà lórí ayé wa sẹ́.
The grace in all ramifications.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this Lord.
Pé Olúwa ṣeun o.
That God, I thank you.
Olúwa ṣeun o.
God, I thank you.
Olúwa, mo yìn ọ́.
God, I praise you.
Olúwa, mo gbé ọ ga.
Lord, I exalt you.
Bẹ́ẹ̀ kó yìn sẹ́.
I want you to praise Him.
Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga.
I want you to exalt this God
Ibi tó bá yé wa dé.
to your own understanding.
Ibi tí ó bá ayé wa dé.
You praise Him to your own understanding
Ibi tó sì mú ayé wa lọ.
and where He's taking our life to.
Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá.
God who has not put us to shame.
Ọba tí òjò tá tí ò já lulẹ̀.
The God who has not made us to fall down.
Aláàánú ayé wa sẹ́.
The one that is merciful in our life.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí.
I want you to praise this Jesus now.
Pé Jésù mà ṣeun o.
That Jesus, thank you.
O ṣé lórí ayé mi.
Thank you over my life.
O ṣé lórí ayé mi.
Thank you over my life.
O ṣé lórí ìrìn àjò mi gbogbo.
Thank you over the journey of my life.
Ẹ̀ǹ tí n bá ronú jinlẹ̀.
When I think deeply, you are the one that has done this.
Ìwọ ló ṣe yìí. Ìwọ ló ṣe yìí nínú ayé wa.
You are the one that has done this.
Ọba tó pọ̀ nípa tagbára.
God that is powerful.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want you to praise the Lord, this Lord.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
Praise this Jesus.
Mo fẹ́ kó yin bàbá yìí lógo.
Praise this God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́.
Thank Him.
Mo fẹ́ kó dúpẹ́ aláàbò Góṣẹ́nì.
Thank the one that protects Goshen.
Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀.
God who has not left his own.
Ọba tí òjò bàjẹ́.
The God who has not made things to go up.
Ọba tí òjò dàrú.
The God who has not made things to go bad.
Ọba tí òjò sọnù.
The God who has not made things to get lost.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this God.
Kábíyèsí, o ṣé o.
Our King, we praise you.
Ọlọ́run, mo yìn ọ́.
God, we praise you.
Bàbá, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí.
Father, we praise you right now for the powerful work, for the glorious work, for the beautiful work.
Fún iṣẹ́ agbára rẹ. Fún iṣẹ́ ògo rẹ. Fún iṣẹ́ ẹwà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this God.
Mo fẹ́ kó yin bàbá yìí lógo.
Praise this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run ga.
Praise this God.
Ọlọ́run mi ò mọ̀ ṣé o.
My God, I thank you.
Ọlọ́run mi, mo yìn ọ́.
My God, I praise you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Praise this God.
Ọlọ́run mi o, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi sá, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn sá. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí O. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Bàbá Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé. Ẹlẹ́dàá mi sá, Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Bàbá, ìbá máa ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Bàbá mímọ́, mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé. Think deeply from your heart. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé o ṣé. Óyá óyá o, mo ronú jinlẹ̀, mo máa sọ pé mo ronú sẹ́, mo máa sọ pé o ṣé. Mo dúpẹ́ bàbá yìí, mo máa aláàbò ayé wa ní atẹnigbà ní bàbá mímọ́. Mo máa sọ pé Olódùmarè ńlá, bàbá mi ṣá o, mo ronú jinlẹ̀, mo máa sọ pé o. Mo ronú òwò jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Ọmọ nìkejì ọdún àdúrà yìí.
Call your fellow into this prayer.
Ẹ ká tó lọ síwájú Olúwa.
Let's go into the presence of God together.
Ṣùgbọ́n ó fẹ́ ká wá pẹ̀lú ọpẹ́ ni.
But He wants us to come with thanksgiving.
Ó fẹ́ ká wá pẹ̀lú ìyìn ni.
He wants us to come with praise.
Ó fẹ́ ká wá pẹ̀lú ògo ni.
He wants us to come with.
Ó fẹ́ ká wá pẹ̀lú ọkàn tó mórí ni o.
He wants us to come with a grateful heart.
Ọlọ́run fẹ́ ká wá pẹ̀lú ọkàn tó mórí ni o.
He wants us to come with a grateful heart.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Praise this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this God.
Ní bàbá yìí.
Praise this God.
Ní bàbá yìí.
Praise this God.
Gbé Ọlọ́run ga.
Praise this God.
Gbé Jésù yìí ga.
Exalt this Jesus.
Jésù ṣé o.
Jesus, I thank you.
Bàbá, o mà ṣé o.
Father, I thank you.
Bàbá, o mà ṣé o.
Father, I thank you.
Bàbá, mo yìn ọ́.
Father, I thank you.
Bàbá, mo yìn ọ́.
Father, I thank you.
Alágbára gíga, o ṣé.
The most powerful God, I thank you.
Ọlọ́run mi, ó mà ṣé.
Our God, I thank you.
Ọlọ́run mi, ó mà ṣé.
My God, I thank you.
O ṣé lórí ayé mi.
I thank you over my life.
O ṣé lórí ayé àwọn ọmọ mi.
I thank you over the life of my
Jésù, o mà ṣé o.
Father, Jesus, I thank you.
Jésù, o ṣé. Kábíyèsí, o ṣé bàbá.
My King, I praise you.
Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jesus.
Jésù ṣé.
Jesus, I thank you.
Today I said that we give thanks and to any testimony that we share a testimony. I'm trying to see how we're going to do that. I don't know. I know many of us, we do call through WhatsApp, and many of us do call through Facebook, which I will, if it should be today, I will let us know. Except you can dial directly to a number, because I'm using my line to, so you can call. Praise the Lord. Okay. Yeah, I have to turn it off. I have to turn it off again.
You have to turn it off.
Yeah.
And start.
And start again. Okay, maybe tomorrow we do the Thanksgiving we can do today. Praise the Lord. Or you can call on 301 317. No, you can't even, you can do that one too. Okay, let's leave that. Let's settle this one first. Hallelujah. Let us begin to bless the Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí máa yin Olúwa.
Ẹ ká gbé Ọlọ́run ga.
Let's exalt
Ẹ sọ fún ìwọ ẹ Jésù, ìwọ la fẹ́ rí ní àárọ̀
Jesus, you are the one we want to see this morning.
Nawọ́ agbára sẹ́.
Father, stretch forth your You are the one that we want to speak.
Ìwọ la fẹ́ kó fọhùn. Olúwa, fọhùn nínú agbára rẹ.
Father, speak in your powerful man.
Olúwa, fọhùn ní ògo.
Power, speak in your glory.
Olúwa, fọhùn ní ẹwà rẹ.
Speak in your Speak in your glory.
Jésù, fọhùn ní ògo sẹ́. Olúwa.
Olúwa fọhùn ní agbára.
Speak in your power.
Olúwa fọhùn ní ògo rẹ.
Speak in your glory.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ṣe ìyanu ńlá.
Father, do miracle.
Bàbá.
God, Jesus, thank you.
Jésù ó mà ṣe. Alágbára ó mà ṣe o.
Jesus, I thank you.
Jésù ṣe.
Jesus, I thank you.
Oh, thank you, Father.
Ọlọ́run ó ṣé o.
Jésù mà ṣe o.
Thank you, Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ. Bàbá ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. N fẹ́ kó pọ́ ọmọlẹ̀kejì sínú àdúrà yìí ṣe rẹ̀. Hallelujah. Bàbá mi máa Olódùmarè. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. Bàbá. Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. Ìjó ọpẹ́ rẹ dà. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́. Mo fẹ́ kó yin Olódùmarè bàbá mi. Bàbá Olúwa mo júbà rẹ ìbà o. Olúwa mo júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mo júbà rẹ. Ó Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ. Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà o, ìyá. Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà o, ìyá. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà sẹ́, ìyá. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ ọ́, ìyá. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ìyá. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà o, bàbá, ògo yẹ ẹlẹ́dàá mi, bàbá, ọba tó gbọ́, óyá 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 o, ìyẹ. Ọba tó ń gbọ́ àdúrà o, ìyá. Ẹlẹ́dàá mi, ọba tó ń gbọ́ àdúrà o, mo fẹ́ kó gbéga ṣá. Mo fẹ́ kó yìn bàbá, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ Ọlọ́run mi, bàbá, ọba tó gbọ́ àdúrà, óyá óyá o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ìyẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, óyá ìyìn yẹ.
Ga o.
Máa gbé Jésù ga.
Ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó dá mi láre.
Ó dá mi láre.
Ó ṣẹ́gun fún mi ṣẹ́ o. Ó dá mi láre ṣẹ́. Ah, ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó dá mi láre ṣẹ́. Ó ṣẹ́gun fún mi ṣẹ́ o. Ah, ó dá mi láre.
Ó dá mi láre.
Akọrin máa yin bàbá máa gbé Jésù ga o.
Bàbá máa gbé Jésù ga.
Ó yá, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó yin Jésù yìí. Abániṣe òde ọ̀run tí ìdójú ti àwọn tiẹ̀. Ọba tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olódùmarè bàbá mi àgbà. Yíkàbà rúṣà tẹ́lẹ̀gàbà. Ọba tó ní gbogbo lódùlódù. Ọba tí gbogbo ayé ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìgábà ṣáàdàbà rúṣà tàyàbà. Ọba tí ó fọhùn lórí ayé rẹ lónìí.
Speak over your life.
Ọba tí ó ṣí ilẹ̀kùn ayé rẹ fún rere.
Open your door.
Mo fẹ́ kó gbé ga.
I want you to praise him.
Ah, máa gbé Jésù ga o.
Máa gbé Jésù ga.
Ó máa gbé Jésù ga sẹ́.
Gbé Jésù ga.
Ó máa gbé Jésù ga o. Ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó dá mi láre sẹ́ o. Ó dá mi láre.
Ó dá mi láre.
Ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. Títí. Bàbá. Èmi yìn Ọlọ́run mi, èmi ò yìn ọ́ títí ayé. I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. I will praise you forevermore. Oh.
Praise you, oh my Savior. Praise you, oh my
Savior, I will praise you, oh my Savior. I will praise you forevermore. Kábíyèsí o, mi gbọ́. Kábíyèsí o, Olódùmarè ọba tó ní ìtẹ́ lọ́wọ́. Alágbára gíga bàbá mi àgbà ńlá. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Asọ̀rọ̀ mọ́yẹ bàbá mi àgbà. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba mímọ́ o máa ṣe o. Olódùmarè o máa ṣe o. Asọ̀rọ̀ mọ́yẹ̀ o máa ṣe o. Asọ̀rọ̀ mọ́yẹ̀ o máa ṣe o. Abániṣe o máa ṣe o. Ah, bàbá mímọ́. Olódùmarè bàbá. Mo ní Jésù ìwọ ló tó bẹ́ẹ̀. Mo ní Jésù ìwọ ló bá mi ṣe. Mo ní Jésù ìwọ lọ́lọ́run mi. Ìwọ ni màá sìn. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ ní ìyẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀ ìwọ lọ́wọ́. Kò mà sọ́ba bí rẹ̀. Kò mà sọ́ba bí Jésù. Kò mà sọ́ba bí rẹ̀. Ọlọ́run ayọ̀. Ìyìn ló yẹ ọ́ o. Kábíyèsí ló yẹ Jésù. Ìyìn ló yẹ ọ́ o.
Rẹ̀. Ọlọ́run ayọ̀. Ògo yẹ ọ́ o, ṣeun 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 ṣeun. Ògo yẹ Jésù. Ògo yẹ ọ́ o. Ọlọ́run ayọ̀. Ìyìn ló yẹ ọ́ o. Ìyìn ló yẹ Jésù. Abániṣe ìyìn ló yẹ ọ́ o. Ó yá yá yá, Ọlọ́run ayọ̀. Ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìkàtàkàyàbà ṣàkàbà oṣù. Olódùmarè bàbá mi. Mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa lóore, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, ó yá, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, ọpẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa adáni, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, ó yá, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, mo mọ́pẹ́ mi wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo mọ́pẹ́ wá o, ọpẹ́ mi, ọpẹ́ mi. Ẹlẹ́dàá wa, mo mọ́ ọpẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Bàbá, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa, mo mọ́pẹ́ mi wá, ọpẹ́ mi, ọpẹ́ mi. Olúwa. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá, ṣé ni máa dúpẹ́?
Ṣé ni máa yìn ọ́, àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá o? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa Ṣé ni máa dúpẹ́ o?
Dúpẹ́ bàbá.
Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá o? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa ọyọ́, ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá o? Bàbá, máa yìn ọ́ o. Àìníye lórí Jésù, ṣé ni mo fẹ́ kó ṣé ni máa dúpẹ́ o? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá o?
Máa dúpẹ́ yìn ọ́, àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá o?
Ṣé ni máa yìn ọ́, àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ bàbá.
Ó ṣé bàbá o. Ó ṣé bàbá. Tó bá mọ àwọn tó wà, agbára tó wà ní ìyìn,
If you know the power behind the praise, you will praise God.
wàá yin Ọlọ́run. Ọlọ́run ti mọ tó fẹ́ wí.
God knows what you want to do.
Ọlọ́run ti mọ tó fẹ́ sọ.
God knows what you want to say.
Ohun tó fẹ́ wí jáde, ó mọ̀.
What you want to speak out,
Ṣùgbọ́n kó fi ìyìn kanlẹ̀
but you have to add praise to it so that your prayer will be answered.
kí àdúrà ẹ lè gbà. Fẹ́ kó múnú Ọlọ́run dùn pẹ̀lú ìyìn rẹ sẹ́.
I want you to make your God happy.
Ó mà ṣe ọ́ lóore.
He has done you.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lórí Jésù, ṣé ni máa dúpẹ́ o Fún ìgbésí ayé rẹ sẹ́.
I want you to thank Him for your life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ.
I want you to thank Him for the journey of your life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tíbi tó bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to thank Him for where He is now.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé tó sì mú ọ lọ.
I want you to thank Him for where He is taking you to.
Mọ̀ pé ó yóò ṣe ohun tó ń fẹ́ yẹn sẹ́.
I know you will do that thing you are looking for.
Yóò fún ọ ní ìrètí ohun gbogbo.
He will give you that hope.
Torí pé agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí.
There is power line. There is power I want you to thank Him.
Bẹ́ẹ̀ kó dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ aláyé.
I live in
Aláyé o. Èmi aláyé ni wọ́n máa ń yàn o. Oníbúọrẹ. Aláyé. Aláyé o. Bàbá. Èmi aláyé ni wọ́n máa ń yàn o. Oníbúọrẹ. Ọba tó fún ọ tilétilé tọmọtọmọ.
God who has made you.
Mo ní aláyé o. Bàbá. Èmi aláyé ni wọ́n máa yàn o. Oníbúọrẹ sáà. Láàyè o. Bàbá mi o. Aláyé o. Bàbá. Èmi aláyé ni wọ́n máa yàn o. Oníbúọrẹ. Ọba tí ò jẹ́ kí ìrètí rẹ pa.
God who has not made your hope to be.
Ọ̀tá ń lépa kó pé Ọlọ́run ni ò gbà fún wọn o.
Enemy is looking over you, but
Ọlọ́run ni ò fún wọn ṣẹṣẹ.
God has not given them chance.
Ẹkùn lẹ́sẹ̀ ẹ̀sán mọ́lẹ̀.
Made to die.
Ọlọ́run ò ní ò gbà.
God that has not allowed you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lẹ́ni tí ń jà fún ọsẹ́.
I want you to get thanked for the
Ó ní aláyé o bàbá. Èmi aláyé ni wọ́n máa yàn o. Oníbúọrẹ sáà láyé o. Aláyé o. Àwa láyé ni wọ́n máa yàn o. Oníbúọrẹ. Sọ pé Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin before you.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Jésù dáríjì mí.
Jesus, forgive me.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Olúwa, mo fẹ́ rí ọ ní àárọ̀ yìí.
Lord, I want to see you this morning.
Mo fẹ́ kó fọ́hùn agbára jáde.
I want you to speak your might.
Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú.
I want my life to receive I want you to do wonders in my life.
Mo fẹ́ kó ṣìyanu ayé mi. Bàdí kàlíbà wí ṣàtẹ́lì kàdàyà. Fẹ́ kó béèrè fún agbára ńlá.
Ask for the power.
Pé Jésù kó máa bọ̀ lọ́nà ọkàn rẹ.
Jesus, come right now.
Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi láwẹ̀.
Blood of Jesus, wipe away.
Cleanse me, O God.
Cleanse me, no God.
Ẹ pé Jésù dára kó fọ̀ yín láwẹ̀ mọ́.
Jesus,
As you approach the throne of grace today, ó jẹ́ kí àánú Ọlọ́run kó bá ayé rẹ pàdé.
Bó ṣe wá wájú lọ. You have to meet the mercy of God.
Ìkàdàbà bó so tó tó lè bùkàbà. Ó yẹ kí ayé rẹ bẹ̀rẹ̀ gbé ọ̀tún sẹ́.
Your life supposed to
Mẹ̀tẹ̀lí bẹ̀rù ṣe tẹ̀ kàyàbà. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà.
Call the name of
Olúwa dìde, mo wojú rẹ lónìí.
Lord, I look up.
Màtẹ́lí bá ká ṣàǹdó bá kó sọ̀tọ̀ yàrá. Olúwa, mo fẹ́ kó náwó agbára ńlá lónìí.
I want you to stretch forth.
Mo fẹ́ gba ìṣẹ́gun.
I want to
Mo fẹ́ borí ogun tí tẹ̀lé ayé mi kiri.
conquer this.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my
Bá ń gbọ́ olùfisùn lẹ́nu mọ́.
Give my
The accuser. Pa olùfisùn lẹ́nu mọ́.
Father, keep silent the accuser.
Ó pa olùfisùn ní ẹnu mọ́.
Keep silent my
Ẹni tó ní pé kò yẹ fúnre yẹn.
One who says that no one.
Ẹni tó ní pé ọ̀nà rẹ kò gbọ́ ẹ fílẹ̀ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ.
One who says I should just
Olúwa pa olùfisùn lẹ́nu mọ́nú ayé mi.
away my accuser.
Ẹ jẹ́ ráàánú gbà.
Let me see.
Máa sọ tó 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 tó. Máa sọ tó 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 ní pẹ̀rù sàtẹ̀kàbà. Máa yá kápá sàtẹ̀lẹ́bọ̀kàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bí ayé. Óyá agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó lè forúkọ rẹ̀ kó mọ́ dá ọ lóhùn. Ó lè sọ pé Jésù kó mọ́ gbọ́. Oní lórúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀. If Makaria Osaya, if Jesus can be lifted up, he will draw men unto him. Wà nú Jésù, agbára tó ṣiṣẹ́.
Saida kapalia. Leperu sete ní kò pẹ́rù saida kapalia. Oyanya o, agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá o, agbára ńlá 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 ńlá. Orúkọ mo fẹ́ kó gbọ́n tó ń gbọ́ fún ara rẹ̀ kí ìmísí ẹ lè bá yẹ ọ. Ìrì kàpáwí sáyà lè bẹ̀rù sáyà kàdá. Agbára bá bẹ́ lọ́wọ́ rẹ̀ ọ̀yá yóò gbúdọ̀ tún jìyà mọ́. Oyanya agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá o, agbára ńlá ńlá ńlá. Bá mi ṣe tèmi o. Tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó lè ṣe léyìí nínú ayé àwọn èèyàn yìí. Nínú ayé kan bẹ̀rù ṣàyídá. God, you can do this in their lives. You can break the yoke. You can submit every power of darkness to your feet, O God. Lè satakapakata. O lè gbé ayé àwọn èèyàn. O lè mú ayé àwọn èèyàn kúrò nínú aginjù. Ó ní kí ìyanu kó ṣẹlẹ̀. Ó ní kí ọ̀nà àbáyọ kó dé. Ó ní kí ayé àwọn èèyàn kó parẹ́. Ó ní kí gba ìtúsílẹ̀. Agbára ń bẹ ní orúkọ rẹ̀. Ó ní ní orúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀. Yìí pàwọn ṣàyà. Ní orúkọ Jésù kí gbogbo eékún kẹwàá kó wólẹ̀ sí kété ní bàbá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá agbára ńlá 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 Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára ńlá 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 Ọlọ́run mi o. Ọ̀ì pàtàkì pàwọn ṣàyà. Agbára ńlá bẹ nú ẹ̀jẹ̀ rẹ̀ o. Ìkàtàkàtà. Agbára ńlá bẹ nú ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Yéèdèrè bàkà pìrù sàdá. Agbára tí ńlá fún ayé ẹni bẹ nú ẹ̀jẹ̀ rẹ̀ o. Yéèdè kárí pàwọ́yà. Agbára náà mo fẹ́ kó nà jáde. Agbára náà mo fẹ́ kó fi ẹsẹ̀. Agbára náà mo fẹ́ kó ṣe ti ayé àwọn èèyàn yìí. Agbára náà mo fẹ́ kó fọ́. Agbára bẹ ní orúkọ rẹ o. Yìí ká pàwọ́ sáyà. Ọ̀nà kí ayé àwọn èèyàn kó mọ eléyìí. Ọ̀nà kí ìpín àwọn èèyàn kó mọ eléyìí. There's power in your blood. There's power in your name. Ah, agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá o. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀. Ogun ayé arábìnrin máa ń gbé kú o. Nínú àyàmà kú ṣètèlè kàbà. Gbogbo ìdílé Ọlọ́run bá mi jà o. Mo fẹ́ kó o mú ìyanu ìyanu. Ìkàtàkàtà ìkàtàkàtà rẹ́pàtótótó màsótò ìkàtẹ́líbàkúsà. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá o. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù.
Ní ẹ̀ ń pè mí níjà kó ṣe ń kọrin yẹn. Ìkàbàlì sàtàyàrá. Ìní màkúnà bàkú sàtà. Mẹtẹ́tẹ́ ní bàkó pẹ̀lú sàtà. Agbára tó wà nínú àánú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù o. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá o. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nú ẹ̀jẹ̀. Òkun ayé rẹ̀ kó wọlé. Manda kapa sototo. Mẹtẹtiri bakuta kata. Yakateru satakadaba. What do you where láti every load that you have been carrying all this while, every load that has been tormenting your life, what everything that is happening to you today, because you confess the power that's in Christ, because you declare it this morning, let every battle disappear, let every struggle disappear, let every shame disappear, let the hand of God touch your life, let the grace flow in your life. And so today you confess it. Bó ṣe pé orúkọ yẹn, orúkọ yẹn kó jàbí iná fún ọ, orúkọ yẹn kó jàbí iná fún ọ. Màtàtàtọ̀tọ̀tọ̀ nìkan, àpàtọ̀tọ̀tọ̀ nìkan, ìbẹ́tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ wa. Agbá ti bẹ lórúkọ Jésù, já gbogbo èdè lómìnirò lọ́wọ́ lè bẹ̀rù sàtàkàtà mẹ́sọ́tọ̀tọ̀ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ màkàtàkàtà ìyanu bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa fi agbára náà mi láàárọ̀.
Lord, show that power to me this morning.
You have confessed it, you have declared.
O ti sọ pé agbára náà wà nínú ẹ̀jẹ̀ rẹ̀.
I want to manifest that power to me.
Mo fẹ́ kí o fi agbára yẹn hàn.
Mo gbọ́ òun pè mí níjà o.
You are challenging me.
Ìkàbà ṣáìdà pàwọ́lì ṣáìdà. Olúwa bá fìjà fún àwọn ọ̀tá mi lọ́wọ́lọ́wọ́.
He said, now fight against my enemy right now.
Olúwa fìjà fún wọn.
Life fight against my enemy right now.
Fìjà fún ogun ayé mi.
Fight against the battle of my life.
Fìjà fún ìdààmú mi lónìí.
Fight against the problem of my life.
Ó yẹ fà mí jáde.
Now bring me out.
Ẹ fà ayé mi jáde.
Bring me out.
Ẹ fà mí jáde tọmọtọmọ.
Bring me out.
Ẹ fà mí jáde tilétilé.
Bring me out, me and my house.
Ó dẹ́ kí ayé mi kó gbà ọ̀tún.
Let my eyes now turn into prayer.
Ó yẹ ọmọ Ọlọ́run sọ̀dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Makababu sototo ya.
Olúwa ní agbára rẹ̀ sà.
Makatekelebo. Ó yá náwó agbára ńlá.
Rẹ̀ gbà mí. Olúwa náwó agbára náà sínú ayé mi.
Matatatatata. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Olúwa gbà mí.
Mẹtototo nikelebo kapa.
Olúwa lé
Ọmọ náà lánàá kó gbàdúrà. Bọ́lá kó fọwọ́ agbára fọ́ jáde. Ní orúkọ Jésù kó fi lànà àbáyọ fún wa.
ní orúkọ Olúwa
Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára ńlá.
ní orúkọ Jésù.
Masatatato kapa. Lẹ́bẹ̀rú sọ́tọ̀ tẹ̀lé Àlẹ́ pọ̀ orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa gbà mí.
Olúwa náwó agbára ńlá.
Olúwa gbà mí.
Ọwọ́ agbára ńlá.
Olúwa Olúwa gbà mí.
That power tí mi dá ṣẹ́gun ní orúkọ Jésù.
Olúwa gbà Olúwa
Máa tọ́tọ́tọ́tọ́tọ́ yà. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Olúwa gbà mí.
Ẹ pọ̀ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa jẹ́ n jáde kúrò nínú ipò ìdààmú yìí.
Let me move out of this problem now.
Inú ipò ìdààmú àìrówó náà yìí.
From this problem of poverty.
Nínú ipò ìdààmú àìrọ́mọbí láyé.
From this problem of poverty.
Nínú ipò ìdààmú àìmáṣe orere.
From this problem of not doing good.
Olúwa mú mi jáde kúrò nínú ipò ìdààmú eléyìí.
Lord, take me out from this problem.
Gbogbo agbára tí ń dààmú ìṣeré mi.
Every problem fighting against me.
Ó yẹ bá ń tẹrí rẹ̀ bá lónìí.
Now, Father, swallow them.
Gbogbo agbára tí ń dààmú ìṣeré mi.
Every power disturbing me.
Olúwa tẹrí rẹ̀ bá lónìí.
Father, swallow them now.
Ó yẹ ọmọ náà sọ̀rọ̀ dùá.
Now, Father,
Orúkọ Jésù, orúkọ Jésù, màtàtàtà kábàyà.
Ní orúkọ Jésù.
Àní gbàdúrà.
Ní orúkọ
Tell the Lord that you want to come out of that poverty. You want to come out of this failure. Let your life come out of this disappointment.
Gbà mí.
Ẹ pọ orúkọ Jésù.
Tó jà mí jà.
Ẹ mú ìpín mi jáde ní kú dáadáa mú.
Jáde.
Ìkàpàlú sọ̀tọ̀tọ̀ lè kéré bò.
Ní orúkọ Jésù.
Lánàá kó pe Jésù dáadáa.
Ní orúkọ Jésù.
Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́.
Ní orúkọ Jésù.
Mo fẹ́ bọ́.
Ní orúkọ Jésù.
Mo fẹ́ bọ́. Ó yá, mo fẹ́ kó nu ìdààmú eléyìí. Ó tó gẹ́ Olódùmarè. Ó tó gẹ́, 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 ó tó gẹ́.
Ọmọ náà
Makapako sototoya.
mú ìpín mi.
Repatotototota. Masotototoya.
Olúwa
Leperusototo. Leperusete.
Olúwa mú ìpín mi jáde.
Rapatototo.
Ní orúkọ Jésù.
Masotototo nikelebo.
Olúwa mú mi Olúwa mú mi jáde.
Àánẹ gbàdúrà. Ẹ mú mi kó nu ipò ìdààmú. Ní orúkọ Jésù.
Olúwa ipò ìdààmú.
Oyè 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 oyè.
Jésù.
I want to come out of this failure. Ní orúkọ Jésù. I want to come out of this battle.
Olúwa mú mi.
Ó dá kí ayé ẹ jáde.
Mú mi jáde.
Ó dá kí ayé ọmọ rẹ jáde. Ó dá kí ìpín rẹ jáde mẹ́. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Ẹ mú mi jáde ní ìdààmú ayé mi. I want to come out of this failure. Ẹ mú mi jáde kó nu làálàá yìí. Ní orúkọ Jésù. Ẹ mú ayé mi kó nu ìdẹ̀kùn yìí. Somebody lift your voice to pray. Àní gbàdúrà pé Jésù, mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní má jò ó sú ọ.
You must not get tired.
Ogun ayé wà àjàṣẹ́gun ni.
You will fight this battle and win.
Pé mo I'm tired. I don't know what to do anymore.
Mi ò fẹ́ ṣe mọ́.
You go back to God.
Wàá padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Pastor, I've been going all this while.
Pastor, mo sì ń ṣiṣẹ́ láti ọjọ́ yìí.
You continue going.
You have wàá máa lọ náà ni.
Má dákẹ́, má dákẹ́ lóògùn rẹ̀.
You must not stop. That is the medicine for it.
Má dákẹ́ lóògùn rẹ̀.
Medicine, don't stop is the cure for it.
Má dà tátátátá. Gbogbo ogun tí ò fẹ́ kéèyàn dìde ní ọ̀nà. Gbogbo ogun tí ò fẹ́ kó. Gbogbo ogun tí ò fẹ́ kí ọmọ ṣe rere. À ń da gabagabayaba. Ogun agbé ayé ẹni sálẹ̀. Ogun agbé ayé ẹni sálẹ̀. Ogun ayé ayé ẹni rẹ̀. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Tẹ bá ṣe àbámọ̀.
If you share it, I will know.
Bí pásítọ̀ ìfìyẹn lẹ́nu ẹ̀ máa ẹ̀ continue.
Say, Pastor, leave that one, continue.
Máa filẹ̀ tó wáyà.
I will leave it when.
Hallelujah. Mi sókè májórí mi gbà Bọ́dé o. Bàbá gbórí mi. Bóyá gbórí mi sókè májórí mi gbà Bọ́dé. Gbórí mi sókè májórí mi gbà Bọ́dé. Ẹ gbórí mi gbàre. Òní ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀.